Jẹ́ kí n di òkú ní last week. Mo strong to the extent that orí yẹn ń fọ́ mi gidi. Ìgbà tí wọ́n ti bí mi, mi ò rí kórí fọ́ mi bẹ́ẹ̀ yẹn rí. Mo treat malaria, mo treat typhoid, orí yẹn ò lọ. Ah, ìgbà tó yá, ọkọ mi ní kán gbé mi lọ hospital. Mo wá ní mi ò lè lọ hospital, pé kán jẹ́ kí n wá rí bàbá. Ìgbà tó di ọjọ́ Sunday, mo ṣe wá dọ̀dọ̀ bàbá nìyẹn. Bàbá ní àwọn máa anoint mi fún 3 days. Bàbá pray fún mi ní ọjọ́ Sunday. Ìgbà tó di ọjọ́ Monday, in fact, orí yẹn wá serious gan, mi ò lè gbé orí sókè, orí yẹn ń fọ́ mi. Mo ṣe wá bá bàbá nìyẹn. Bàbá wọn pray fún mi, wọ́n tún anoint mi. So before that Monday, sister mi kan lọ sí all this white garment church. Wọ́n lọ ríran sí, yes, wọ́n ríran sí mi pé kí sister mi yẹn sọ fún mi pé kí n lọ pray fún 3 days fasting and prayer, and again kí n tún ra new broom, ìgbálẹ̀ tuntun, kí lọ́ mọ́ fi gbá church wọn fún 7 days, pé after tí má gbá church yẹn tán, ìgbálẹ̀ tuntun tí mo fi gbálẹ̀ yẹn, kí wá lọ jù sí inú igbó. Sister mi yẹn ṣàwá sọ fún mi, wọ́n ní before kí n tó do anything, pé màá wá rí bàbá ní ọjọ́ Monday. Mo ṣe wá dọ̀dọ̀ bàbá nìyẹn. Bàbá wá pray fún mi. So mo tún wá lálàá, màá tún wá lálàá pé mo bára mi láàrin àwọn tó ti kú, àwọn òkú. Màá mọ ríra mi in the midst of death, dead people. Ah, in fact, ẹ̀rù ṣàwọn ń bà mí. Màá tún sọ fún ọkọ, màá ní ṣé kìí pé mo ti fẹ́ kú báyìí? Ọkọ mi á ní, "You not die." Màá tún ní amen. Bàbá ṣàwá pray fún mi ní ọjọ́ Monday yẹn. Mi ì dẹ̀ fi fóònù pé anybody pé bóyá mo sick àbí anything. Àwọn èèyàn ṣáà ń pè mí pé, "Ah, Mummy Godwin, how is your health? Báwo lára ẹ?" Wọ́n lọ sí. I was even surprised. Mi ì dẹ̀ sọ fún anybody pé maybe I'm sick or anything, but thank God, ọjọ́ Monday mo ṣe dọ̀dọ̀ bàbá.